Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yeah, that's my bedroom. I told you we were renovating it. Abẹ́ ti gbàgbé. TikTok. Ẹ ti gbàgbé pé mo sọ fún yín pé mo fẹ́ renovate ẹ̀, ṣé rántí? Yes, I did. So this is it. I just I charge phone ẹ̀. Then I will come to talk. 1 minute. Ooh. Yeah. The bang sound mo ń gba fáànù sára ni. The weather is hot. Yeah. So, baby, lie down. Oh, di, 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 di. Oh, tomato, baby, body, bo, body, bi, bi, money, money, me. You want it? Okay, let me tell you. You remember I told you all then? If you all can remember, I told you all that we were renovating the bedroom. Ṣé rántí? And I remembered I told you all pé we did the downstairs, the kitchen, but the bedroom mo kàn feel it because it was too much. So we eventually renovated the bedroom. And tó bá rántí kó sọ fún mi bí bedroom yẹn ṣe rí tẹ́lẹ̀. Unfortunately, I don't have the before. Mi ìyá photo ẹ̀. So we changed the paints, took all the wardrobes out. I got the wardrobe some years back, and it was Italian set. Ìgbà tí mo rà ń gbà yẹn, 2000 and something. I got it then for like £1,400. Even uncle mi kan tí mo ní kó wá kó bedroom yẹn tó máa ń ta bedroom, mo fún wọn receipt yẹn pé tó máa fẹ́ ta kọ́lé fún àwọn èèyàn pé it's a very good bedroom set. So as time goes on, I was fed up and I thought, let's change all the bedrooms. Yeah. So I'm gonna be showing you. Mi mọ bó ṣe máa ń turn, báwo mo ṣe lè turn TikTok. Mo lè turn Facebook. Oh, Yeye Judy said you will find yourself staying more indoor. Yeye Judy, I'm always an indoor person. I like to make my house my home. Ipe ká máa lọ kiri ká mo like máa tójú bọlé. So I will show you now how it looks. I'm gonna show you everything. It's just a small little room, but I'll show you. So TikTok, ẹ jẹ́ ká wá bá ṣe máa turn ẹ̀ because ẹ̀yin ò ní lè rí o TikTok. Mi mọ bó ṣe ń turn kíní round ṣá. TikTok. Mi mọ bó ṣe máa ń turn ẹ̀ round. Ah, kò sí nǹkan kan tí mo mọ̀ ṣe rárá ṣá. TikTok. Ṣé wọ́n bá ṣe lè turn kíní round? Anyway, TikTok, ẹ jẹ́ ká ṣe bá ṣe lè ṣe. So bá máa ṣe ṣe yẹn. So I'm gonna show you round. TikTok, mo ń bọ̀. Màá turn ẹ̀ bá ṣe turn tẹ̀ nǹkan yẹn. I can't see it. Where am I gonna see the flip camera? Mi rí. TikTok. Kò fún mi ní ibi tí màá ti ṣe flip camera. I can't see it. I can't see it. Click the three dots. Okay, three dots. Mo ti click ẹ̀. So where do I go? Oh, mo ti rí, mo ti rí. Okay.
Okay, mo ti rí. Thank you. So I'm gonna show you round. Ẹ jẹ́ kí n tanná so that you can see it. Oh, Facebook mi tí tanná fún yín. Ẹ hold on, Facebook. Yeah. So ṣe ti rí? So if ṣe gbogbo yín rántí bínú ilé yẹn ṣe rí tẹ́lẹ̀, ẹ lè má rí colour yẹn dáadáa. It used to be purple, but it's white. So I changed it to white, lilac, yeah. So I changed. I'm not going to show you the other rooms because I have to respect them. Yeah. Hey, comment. Can you see it or you are not seeing it? So that's the bedroom. It's a fitted bedroom. So you cannot see my shoes, my shoe boxes. You cannot see my shoe boxes on my wardrobe again. Can you see? Ṣe rí nínú wardrobe yẹn, ibi bàtà wà ń bẹ̀. Let me show it to you. So I don't have boxes of shoes again. Mo yìí náwọn kankan. Can you see? Ibi bàtà wà ń bẹ̀. Mo tún lo wardrobe ọmọ mi fún extra, but we can't have enough. Can you see? Yeah, so ibi bàtà wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Can you see? Yeah. So ibẹ̀ nìyẹn. We have to manage it. So everything is hidden now. Yeah, you can't see my. So this is where my perfume is now. If you can see, ibi táwọn perfume yẹn wà sí nìyẹn. Can you see? Mo ṣàtò gbogbo ẹ̀ káàkiri káàkiri. So everything is hidden. You cannot see my sunglasses, everything. So this is the, mi mọ bẹ ṣe máa rí, mo ń bọ̀. Yeah. So that is another one. Can you see it? So that's mo ṣẹ̀ṣẹ̀ get TV yẹn ni o, mi rò bí mo tàn pẹ́ méjì. So can you see? Yeah. So ibi ni àwọn bags mo ṣáà fi sí àwọn bòmí. Can you see? Yeah. So àwọn bags yẹn, a ṣáà fi wọ́n sí gbogbo ibì kan sìn. Ṣé ti rí àwọn bags yẹn? We don't have enough space, but we thank God. Yeah. So mo tún gbé báàgì yẹn síbí báyìí náà. Báàgì yẹn náà, báàgì yẹn wà níbẹ̀. You see? Yeah. So why, when I had it, I wanted headboard. So ẹni tó wá bá mi ṣe bẹ́ẹ̀dì wá ní instead of headboard, only instead of headboard, we can do this. So àwa ṣe lè ṣe tí rí. So that's my bedroom. Ṣé ti rí? So that's my side. That's where I plug my things. Headboard, sorry, headboard. Sorry for my bad English. So that's my picture. Yeah. So that's the lightings. Iná ta ló nìyẹn. Ṣé ti rí? I change everything. Yeah, so that's my picture. If you want that picture, they did it in Nigeria and they sent it to me here. If you want it, send me a message. I'll give you the contact. Ṣé ti rí? If you want it, send me a message. I'll give you the contact. Can you see it? Yeah. So that is it. And if you all can remember, so bí wájú yẹn ṣe rí nìyẹn. Ẹ ti rí. So it's just simple. Drawer kan, my wristwatches, sunglasses, underwears, I ṣáà fi everything síbẹ̀. So the TV, I just got it because I have èyí tí mo ní tẹ́lẹ̀ kéré sílẹ̀, but look at it. Mi tiẹ̀ tí ìjà mi tí wò látijọ́ yìí. Yeah, somebody said who made it? Ren Bedrooms and Kitchens. Ren did this for me, the bedroom. Ren, you can Google it. Wren, Ren. Ren.
We used to buy our bed sheet from TK Maxx. TK Maxx, they sell beautiful bed sheets and towels. Yeah. Ren ló ṣe bedroom mi. Àti gbogbo bedrooms. Ren ló ṣe bedroom yẹn. Ren bedrooms and kitchens, they did it. And this blind, can you all remember this is not the blind we used to have? Blind ta ní tẹ́lẹ̀ yẹn, ṣé rántí? The blind is wooden blind. Confirm if you remember. Confirm if you remember. If somebody is asking me, I'm not going to tell you. You can call them. It depends on what you want. Yeah? So for your interior decoration, call me. I will decorate for you. Can you all remember? Kí ni mo ní tẹ́lẹ̀? What did I have on my window? Ah, kí ni tí kí ni dark báyìí? Eléyìí, okay, eléyìí náà dark. Kí ni mo ní lójú window yẹn tẹ́lẹ̀? That means you have not been watching me o. And I'm always showing you everything. What did I have on my window before? Tell me now. Wooden blinds, well done. Yeah. So we change it. I changed the wooden blind to I don't know, maybe you know this. They call it day and night blind. Day and night blind ló máa ń pè. I will show you how it works now. 1 minute. Let me put this here so that I can show you how it works. So the blind is from Hilary Blinds. Hilary Blinds. You can Google them. The blind is from Hilary Blinds. So I will show you how it works. Mumbo, ẹ ṣáà dúró. Can you see it? Yeah. So, tó bá ti di, this is daytime. Then the nighttime, you just pull it like that. Ṣé ti rí? So that's why they call it day and night. Can you see it? Yeah, so it's called day and night. Oh, we have it. I just know about. Okay, somebody said that is what they use in Nigeria. Yeah. So this is the day and night. So we change the blinds, all the blinds in the house. We change it to this day and night blind. Yeah, it's called day and night. And we did Hilary Blinds. Hilary is Hilary. Hilary Blinds ló ṣe. Yeah, so this is the night time. Ẹ bá ṣe báyìí, ó máa dark. Then ẹ máa fà sókè báyìí. Then you pull it báyìí. So that is it. So thank you so much. So that is it. That is it. Thank you so much. Mo mọ̀ pé àwọn èèyàn àti sọ pé, ah, BJ, you've not showed us your bedroom or what you did and everything. It's simple. I didn't change the floor because the floor is still good. It's still very nice. So we didn't change our floor. It's still the floorboard. Yeah. It complements your room exactly. Exactly. So, yeah. Ah, it's not affordable here o. At least for the, somebody said the day and night is affordable in Nigeria. It's not affordable here o. Ah, ibo ma tún ti change kìíní sí mo bọ̀. Mo fẹ́ tán ẹ̀ sọ́dọ̀ mi padà. It's not affordable o. At least with Hilary blind pẹ̀lú gbogbo ìsàlẹ̀. Oh my God, ibo ma tún ti tán. Okay, mo ti rí. Yeah. Yeah. 1 minute. Let me turn it around. Let me turn it around. Okay. Yeah. Yeah. Hey, somebody said it is a it didn't no. Yeah. Someone said it is affordable in Nigeria. It's not affordable here. At least all the blind. We did the lounge and the 3 bedrooms. It's almost 1,800 though. £1,800. Yes. Yes. Because it's made to measure. Yeah. £1,800. Yeah.
Just the blinds. Yeah. It's not easy. You see, this is what I tell you know, it's not too good. It's not good though. You can no, our texture is good though. Hillary blind is basic, I know, but they give you the best. Like before we pick Hillary blinds, we sourced for different people, but you know, the texture of their is too much. We checked Hillary blinds. Okay, the wardrobe, Wren bedrooms, W-R-E-N, Wren bedrooms. Yeah. The blinds, we sourced for it before we picked Hillary because we called many of them and the textures is like, it's not nice, but this is very good texture. Yeah, it's very good texture. So that was why we went for Hillary, and it's beautiful. We had no regrets. You know, this is what I tell people. Your home, ibi tẹ́ ń gbé orí sí, ó ṣe pàtàkì gan. I'm always telling people that. Ibi tẹ́ ń gbé orí sí, ó ṣe pàtàkì gan. But this chart is not for where we live today. I'm going to come and talk about ibi tá ń gbé àti ibi tá fi sílẹ̀ ní Nigeria. I'm going to tell you the difference. But I'm telling you today, kò ń ṣe bí nìkan o, àtẹ̀yin tẹ́ wà Nigeria náà. Go and ask anybody. Even before we change this house, ilé ibi tí mo change sí tẹ́lẹ̀ gan, anybody that knows me in Manchester will tell you, it cost me a lot. Ó lè ti wá look old. Am I communicating? It might have looked old to many people now. But when we had it done then, we are talking about 2006. Do you understand? It was very expensive. One thing I've realized with my parents, anywhere tó pè nílé, anywhere tó pè níbi tó ń gbé orí ẹlẹ́dàá ẹ̀ sí, you have to make it very, very comfortable. Very, very comfortable. Very, very, you know, you have to be looking forward to go back home. That is why you see many people wọn lè lọ sílé wọn. Ẹ máa dénú ilé ẹlòmíì, ẹ ní lè momi, ẹ ní lè jẹun. Do you know why? All they want to, that is why I tell you people, kò ń ṣe tọ̀rọ̀ tẹnu. It is not about the physical appearance. It is what nǹkan tí mo fẹ́ rí. Ó máa ń kọ̀ sí mi kí n tó jẹun níbì kankan. Tí n bá jẹun lọ́dọ̀ èèyàn mo nífẹ̀ẹ́ ni ẹ wá dẹ̀ jẹ́ pé nìyẹn neat ni. We work very hard in this country. I'm not talking about Nigeria because affordability in Nigeria ó ṣe pàtàkì gan. Thank you. Home is where the heart is. Ṣé ń gbọ́ mi? Home is where the heart is. Abẹ́ gbọ́ mi? I don't want to condemn anybody, but I will say this. Very many people wọ́n lọ máa tún lé Nàìjíríà ṣe, wọ́n á máa decorate ibẹ̀. Ibi tó ń gbé bí tó jẹ́ pé 9 months, 10 months, 11 months, ibi ló ti ń lò, wọn ò ní túnṣe. Ibi ló ń pèsè fún mi. Ẹ get? Ibi ni mo ti make owó mi. Ẹlẹ́dàá mi dẹ̀rẹ̀, kò sí nǹkan tí yàn gbọdọ̀ ṣe fẹ́lẹ́dàá yìí o. My home, I go and ask anybody. No matter where I go, I want to come back home. Tá bá lọ holiday gan, bí holiday wa ń ju bí 7 days, 10 days lọ. We are back home. I want to come home. I want to come back home because no, I don't want to look, you know, they look so dirty. Ẹ̀rí kitchen ẹlòmíì á rí yamayama, á dàbí ilé wèrè, á dàbí ibi tó ń kó à ń ṣagolo, à ń ṣagarawa sí. Ẹ̀rí lounge ẹlòmíì, living room ẹlòmíì, ó dàbí ibi tó ti ń po oògùn pọ̀. You don't have to have a lot to look very neat. It is not about having money. No. Ẹni tó dọ̀tí dọ̀tí. Am I communicating? But as I have said, today is not eléyìí ò ń ṣe ní òǹṣọjọ́ ọ̀rọ̀ fún gbogbo nǹkan yẹn. Ìjọ mi ni. But béèyàn kan ṣe sọ pé the blind is very expensive for 1,800. As far as I'm concerned, it's not expensive. There's nothing too expensive because we work for our money and we have to spend it the way we want to spend it. It is not about physical appearance. It is not about wearing clothes.
Àbí kí n máa kojú nìkan, kí n máa wọ gold. No, everything needs to be balanced. Am I communicating? I love my home. You might have a paradise, I care less. I love my home. That's why you see my children. Ẹ lè rá àwọn ọmọ wa níta kán máa rìn títì. They are very homely. They want to stay home because it's comfortable for them. Am I communicating? So spending 1,008 on blind is not too much. Mo mọ̀ pé many people, àwọn tó sọ pé wọ́n yẹn, they have ó ti converted. They've converted it to Nigerian money. Don't worry, it's not too expensive. Don't forget you are working. Èèyàn lè sùn lọ́la kó má jí mọ́. Èèyàn lè sùn lọ́la kó má jí mọ́. I keep on telling you. So enjoy your life, spend your money, treat yourself well. Because if you don't treat yourself well, sórí ilé yẹn wá pè ẹ́ lóòótọ́, wá ní ẹ kíní kan kíní kan. No, I help, but I help with my common sense. Am I communicating? When I'm not working, I'm home. I'm always telling you people, you can see our kitchen, you can see our lounge, you can see our bathroom and toilet. It costs a lot, but alhamdulillah. Home is where your heart is. Òun lẹ máa ṣe rí wọn, they don't want to stay at home. Wọ́n á lọlé lágbájá, wọ́n á lọlé tàmẹ̀dù torí ilé wọn dọ̀tí, ilé wọn ò dá, ilé wọn rùn. But today is not the talk for home. Amaba Sonjo me. I have a lot to give out there. Somebody said, "Bukky, you are glowing." Thank you. Ìyá Tẹ̀gà ni mo ti sọ fún yín, ó wà bí. Yeah, no, Hillary Blinds. It's called Day and Night. They have different, different textures, different colors, different shades. Because this, my sister's bedroom, our wardrobe is white, and my son's bedroom, his wardrobe is cream. Yeah. Ṣé you understand? So that is what I'm telling you. Kò ṣe lórí burúkú kan tó máa wá sórí internet tó máa ní àmì millionaire aláyé bàjẹ́. Tí inú ilé ẹ̀ dàbí ibi tó ti ń jóògùn. Very dirty. Ọwọ́ ẹ̀ dàbí ọwọ́ tẹ́tẹ̀ ti mú. Àwọn ìyá tí ò mọra wọn lágbà. Olórí burúkú. Very smelly. And they will tell you they are selling things. Nǹkan táwọn èèyàn fi sẹ́nu. Àwọn wo ló ń bá wọn rajà náà? This is a home. This is a home. Why will I be counting millions in my account and I can't live the way I want to live? Beautiful. That's it. It's not about making mouth. Seeing is ṣebí inú yàrá mi lẹ rí. Ẹ jẹ́ ká ṣe challenge now. Ẹni kan jẹ́ ká ṣe challenge yàrá. Àwọn olóòórùn. Ọwọ́ ẹ̀ dàbí ọwọ́ adẹ́tẹ̀. Olóṣì. Àdàgbàjẹ́ra òfù. Old idiots. Olórí burúkú. Kéèyàn máa kúnnú lé ní royal blue. Royal blue. Àbí ṣé kí n tún gbé yín lọ sí kitchen ni? Ṣé kí n tún lọ fi kitchen wọ̀nyí ni? I'm not on YouTube jàre, baby. Ṣé really? Adémúyìwá ní, "Are you on YouTube today?" No, I'm not on YouTube. Mo rò bó ní baby. Ká lọ sí kitchen, ṣé ẹ tí rí kitchen rí ni? Àpòròkọ pààyàn kú. Ẹ rí kitchen rí. Ẹ rí kitchen rí. Ọ̀ kitchen ta ti ń ṣe show lójoojúmọ́. Wọ́n ẹ ṣe bínú cup lẹ rí njọ́ yẹn tó ń tọ̀ sí. Abẹ́ rí ibi tó ń tọ̀ ẹ bọ́ ṣe ń tọ̀ sínú cup ni. Ẹ wá lọ sínú ilé àwọn yẹn, wọ́n tún ẹ tún wá lọ fi cup mu tọ̀ mu omi. Ẹ jẹ́ mọ́ bí tẹ́ bá máa lọ. Mo sọ fún yín, bó ṣe mú cup sínú òbò ńjọ́ yẹn ní tọ́tọ̀ sí. Olórí burúkú, ẹni tí ò ní ṣó máa appreciate ẹni tó ní ni. Alákìísà ò lè appreciate aláṣọ màá. Alákìísà ò lè appreciate aláṣọ. Ṣé mi ráyè competition pẹ̀lú anybody? I'm just showing you my fans. Okay, Yeye Judy, please send it again. I didn't see it. No, I'm not on YouTube today. Sorry.
This is a quick chat. Ẹ má bínú. It's true. This is what I tell people. Ẹ máa gbé lóyìnbó bí olórí burúkú. Ó ṣe jẹ́ pé àwọn tó wà ní Dublin yẹn máa ń ṣorí burúkú náà. Àti Overcooked Turkey àti ìyàwó èrè yẹn. Ẹ wo bí gbogbo inú ilé wọn ṣe rí. Ó dàbí inú ilé jàǹkárí wọ̀. Àwọn olòṣì. Àwọn tó náà wọn lówó tó wọ́n ń sá fún. Wọn lẹ́yìn tó bá lówó ibi ara ẹ̀ láti máa mọ̀. Look at my skin. Ẹ wo. You can ask, ẹ lọ síbi tí mo ti polówó ń sìn. Wọ́n sọ fún yín bí ṣe wọ́n bẹ̀ lọ́ní àbíjẹ, you are glowing. Ibi skin èèyàn lẹ́ máa ti mọ̀. Ibi inú ilé èèyàn, ibi tó ti ń jẹun lẹ́ máa ti mọ̀. Olórí burúkú, inú ilé ẹ̀ dàbí ibi táwọn ìyá ìyá bàbá mi tó ti ń dáná ló ní Ìgbọ́kọ̀dá nígbà ayé wọn. Very dirty, smelly pay. Àwọn èèyàn kan tí wọ́n máa ra nǹkan lọ́wọ́ ẹ̀, wọ́n náà wọ́n ń lò ó. Ẹ̀ ní bọ́ọ̀nù wàhálà yẹn kò ṣe pé o. Ṣe bóun mo fi wọn àbí kí tún tọ́ yín round ni? Màá tọ́ yín round. Ṣe ti rí bathroom and toilet? Ṣe ti rí bathroom and toilet? Ẹ jẹ́ àcháàjì fóònù kó tó kú o. Ṣe ti rí bathroom and toilet? Ibẹ̀ láti ẹ jẹ́ kí n sáré charge ẹ dúró. Ẹ jẹ́ ká charge fóònù. Ṣe bóun mo sọ gbogbo ibi tí mo ti ṣe nǹkan fún yín yẹn? Orí yín burú. Tí bá ń dákẹ́, ṣòro bí mo kàn dá, ṣòro bí mo bẹ̀rù ẹni. Mi bẹ̀rù ẹ̀ náà, mo kọ̀ ráyè tí ẹni. But wá sọ pé lórí burúkú ni èmi ká sọ fún ẹ pé lórí burúkú ni ẹ. Very dirty woman. Olórí burúkú. Ó tàgbọ́ àgbo ògbé. Olóṣì, ṣebí inú ilé mo ṣó yìí? Àbí ṣé mo sọ fún yín pé mo fẹ́ ṣó inú ilé tẹ́lẹ̀? Mi ṣáà sọ fún yín. Inú ilé mo ṣó yìí náà. Inú ilé mo ṣó fún yín náà. And this is not about kini kan. Ẹ rí kitchen olórí burúkú wèrè tó wà l'Amẹ́ríkà yẹn náà. Kitchen ẹ̀ dàbí ilé jàǹkárí wẹ́wọ́ bọ́ ṣe rí. Ìlú òyìnbó ló ń gbé wọn, wọn ò gbé ìlú òyìnbó. Tí ìlú òyìnbó bá gbé yẹ̀dẹ̀ padà sí Naija, ẹ̀yin olòṣì, àwọn olóòórùn dédé, àwọn onídọ̀tí. Kò bá jẹ́ one bedroom ni mò ń gbé nù bí báyìí. You will see how I will make it. Ẹ rí bí ṣe máa ṣe. Yóò fo lórí burúkú aláyé bàjẹ́ tí máa ń dákẹ́ ṣòro bí mo ṣòfin pé mo stupid ni. I'm just ignoring your stupidity. Ṣé bí mo bẹ̀rù ẹni? Orí ẹ burú. Jẹ́ ká ṣe challenge inú yàrá inú ilé wa. Jẹ́ ká ṣe challenge. Jẹ́ pé challenge account balance náà dẹ̀ ló fẹ́ ṣe, jẹ́ ká ṣe. Orí yín burú. Ìfẹ́ pé yóò ṣó nǹkan kan, ẹ fi pé ṣé at my age máa 50 lọ́dún yìí, ìyẹn ni máa ṣẹ̀ṣẹ̀ máa ṣó. Eléyìí gan, it was not planned anyway. I was just saying pé kí sáré ṣe chat mo fẹ́ ṣe ń bí because ọmọ mi wà sálẹ̀. Ó ń lo lounge, máa lọ wò ó sì bí ó ti ṣe tán. Tó lẹ́mu ṣe ní kí n ṣe show fún yín bí it was not planned. Then Yeye Judy now asked pé hotel ni mo wà ní, because Yeye Judy, for Yeye Judy to call this room a hotel, kí Yeye Judy tó lè pe inú yàrá ẹ̀ hotel, ẹ mọ bó hotel ṣe máa ń look like ni beautiful. Ń bọ̀. You can imagine. Àwọn olórí burúkú, àwọn aláyé gbàjẹ́, àwọn aṣièrè. Tí a máa sọ pé wọ́n avoid yín, wọ́n avoid yín, they will push you to the wall. The same thing they did to Lizzie. You will keep quiet, you avoid them, you avoid them, they will push you to the wall, even when you are not talking. You love my wardrobe, thank you. It is rain. Different ones, la ṣe sí different rooms because of the space. My bed is beautiful, thank you. It is a fitted bedroom. Fitted bedroom ni. It is not mi lọ rà níbi tó ti ń ta bus ní fairly used. It's just because I don't want to mention that my uncle's name. I called my uncle to come and take everything in this house. It was like, "BJ, do you want anything?" Mo ní, "Uncle, mo fẹ́ anything, mo fún yẹn lọ́ta." I gave it out. Kí tẹ̀ tí mo kí ti send ẹ̀ sí Dublin. Olóṣì. Àwọn ewúrẹ́ dédé, àwọn olóòórùn.